Yorùbá bọ̀, wọ́n ní tọmọdé bá ròyìn àsàkàrà dànù sígbó, àtọyìn àtàkàrà àjẹpọ̀ ní fáwọn àgbàlagbà. Ení bí ení báyìí lọmọdé ń kawó, èjì bí èjì làgbà ń tayò, ẹ̀ta ǹtagbá ẹja máa tara wa lọ́rẹ̀ o. Ẹ̀rín bí ẹ̀rín ká ẹ̀rín ayọ̀ ní gbogbo wa làámọ̀ rín, àrùn bí àrùn, ọba òkè ọ̀mà ní ṣe wá lárùngùn, ẹ̀fà bí ẹ̀fà, ẹ̀dákun ẹja fara wa mọ́ra o. Èje bí èje, olúgbọ́n sọ̀rọ̀ ó kìje, àrẹ̀sà sọ̀rọ̀ ó kìje, ẹ̀jọ bí ẹ̀jọ, ẹni ọba bí ni òun náà làájọ o. Ẹ̀sán bí ẹ̀sán, ọba òkè kó jẹ́ kí alẹ́ kó san gbogbo wa. Ẹ̀wá bí ẹ̀wá, mo ní ire gbogbo kó máa wá wa wá láti gúúsù, láti àríwá, láti ìwọ̀ oòrùn àti ìlà oòrùn. Ọláìdé Onífádé yín náà rèé, mo tún ti dé lọ́sàn-án tòní. Ẹ káàsán o, ọ̀dẹ̀ ò dáa bí. Ẹ wò ó, lọ́sàn-án òní ẹ má wulẹ̀ jẹ́ ń dé ìnà pẹ́nu, ẹ má jẹ́ ń fọ ọ̀pápọ̀ lọ̀pọ̀lọ, ẹ má jẹ́ ń fi péjò. Queen's Park Estate ni mo wà ní Mòwe Ọ̀fadà lẹ́kọ̀ọ́ ń bí, níbi tí ó ti ń ṣẹlẹ̀. Ṣé ẹ mọ̀ pé mo máa ń sọ fún yín, mo ní èèrà tí ò bá lọ́mọ nú, èmi ò ní bá wọn hé ń tèmi. Ṣé rí níbi tá a wà yìí ní Queen's Park Estate ní Mòwe Ọ̀fadà, wọ́n ti kọ́lé síbí lọ, gbogbo ayé ti ralẹ̀ lọ, wọ́n ti kọ́lé lọ́tún, kọ́lé lọ́sì. Àwọn èèyàn bíi tiyín bíi tèmi, wọ́n kólé, wọ́n kó ọmọ wọn, wọ́n wá síbí, wọ́n ralẹ̀, wọ́n kọ́lé, wọ́n sì ń gbé bẹ́ẹ̀. Electrification work ti wà ńlẹ̀, wọ́n ti faná síbí. Ẹ wò ó, wáyà náà ló lọ yìí. Ṣe rí estate tá a wà yìí, òun lẹ́state tó tóbi jù ní gbogbo Mòwe Ọ̀fadà. Tọ́ Yorùbá bọ̀, wọ́n ní tọmọdé bá ròyìn àsàkàrà dànù sígbó, àtọyìn àtàkàrà àjẹpọ̀ ní fáwọn àgbàlagbà. Ẹnìkan ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi lọ́sàn-án tòní tí mo ti mú wá tí ó bá yín sọ̀rọ̀ lórí Queen's Park Estate Mòwe Ọ̀fadà náà ni. Ẹnjìníà ni wọ́n, àwọn ni wọ́n ń ṣàkóso gbogbo ilé tí wọ́n ń kọ́ sínú estate yìí bó ṣe pọ̀ tó. Ẹ dákun, kí lorúkọ yín jàre?
Orúkọ tèmi ni Engineer Lateef Babatunde Shitu. Èmi ni mò ń darí gbogbo iṣẹ́ building tó bá ń lọ níbí báyìí.
So ẹ̀yin ni supervisor, ẹ̀yin lẹ. Ẹ dákun, ẹ wò, ìbéèrè kan gbé mi lọ́kàn tí mo fẹ́ bí. Dákun, ẹ gbọ́, sóòótọ́ ni sáwọn èèyàn ti ń gbé bí táwa?
Àwọn èèyàn ti ń gbé bí yìí o.
Wọ́n ti ń gbé bẹ́ẹ̀?
Wọ́n ti ń gbé bí dáadáa.
Tí ì ṣe pé wọ́n kàn ń wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni, wọ́n ń gbé bí. Kódà gan, a rí inú àwọn tó yẹ pé tó ń gbé nílùú òyìnbó.
Tí wọ́n kọ́lé
sí. Yes, tó bá ti dé bíbá ló máa dé sí.
Ọ̀rọ̀ àwọn èèyàn wa tó wà nílùú òyìnbó yẹn gan-an, ó jára àwọn ọ̀kan tó wà lọ́kàn mi tí mo fẹ́ ká sọ̀rọ̀ nípa rẹ̀, torí aláwọn èèyàn káàkiri àgbáyé. So ó possible fún ẹ tó wà nílùú òyìnbó náà láti kọ́lé síbí?
Ó possible dáadáa.
Tí ó kàn.
Ní pàápàá jùlọ, at least mo lè tọ́ka sí bí oríṣi bí èèyàn bíi 15 nígbà tó yẹ pé lóyìnbó ló ń gbé.
Ọ̀rọ̀ lẹ́yìn náà ti gbọ́ yẹn o. Ó dáa, wọ́n níná ti débí, ẹ̀gbọ́n, sòótọ́ ni?
Yeah, bẹ́ẹ̀ ni.
Iná ìjọba ni, ò kì í ṣe iná láńtà o.
A ní transformer, tẹ́ ẹ bá wò ó, igi pole iná láti rìn yẹn, gbogbo ẹni tó bá ti ready láti mú lọ.
A kàn rọra mú wọnú ilé ẹ̀ ni, kò sí wàhálà kankan bẹ́ẹ̀. Ṣómi wà?
Omi wà bí, a ní central borehole tó ń serve everybody.
Káì, iléeṣẹ́ Landmark, bá a bá rírin ẹja jẹ́wọ́ pa àrírin o, torí àjànàkú tẹ́ rí nǹkan kọjá mo rí nǹkan fìrí. Wọ́n ní iná ti wà ń bí, wọ́n lómi ti wà, recreation park la wà yìí, security wà bí? Ṣe bí bẹ́ẹ̀ lẹ sọ?
Security wà.
Wọ́n ní security wà ń bí. Èló gan-an lẹ́wàá san tẹ́ fi donílẹ̀ ní Queen's Park Estate ní Mòwe Ọ̀fadà bí? 600 square meter nílẹ̀ wa, ₦1.5 million péré, owó ìdákanmu òun lẹ́sàn tẹ́ fi di onílẹ̀ níbí. Tó bá wá jẹ́ pé ẹ̀yin fẹ́ san díẹ̀díẹ̀ ni, tó jẹ́ pé ẹ̀ lówó òun kìsì lẹ́ẹ̀kan náà, àyè wà láti san. Bóyá 12 months lẹ́fẹ́ fi san ni o, bóyá 18 months lẹ́fẹ́ fi san ni o, ẹ̀yin ẹ̀ ṣáà ti mọ̀ bó bá ṣe pé yín, bó bá ṣe tẹ́ yín lọ́rùn, bó bá ṣe convenient sí yín sí ni. Tó ló bá parí, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣókí báyìí ń lọbẹ̀ oge, wọ̀ntìwọ̀ntì kọ́ lè yín, bẹ́yìn bá jẹ́ méjì kó ṣáà ti lè fọ́ ogun. Ẹ kàn sí wa kẹ́ ẹ jájọ sọ̀rọ̀. Ẹ̀yin gan ó sì mọ̀ wípé ọ̀kan gbòógì la jẹ́ nínú iṣẹ́ yìí. A ti wà lẹ́nu ẹ̀, kì í ṣe ní kì í ṣàná. Àwọn tí wọ́n ti bá a dòwò pọ̀, wọ́n lè jẹ́rìí sí iṣẹ́ wa. Wọ́n ní gan ní yáfíjí, ìròyìn ò tó àfojúbà. Ẹ̀yin fúnra ara yín ẹ pè wá, ẹ jẹ́ ká mú yín wá síbí kẹ́ ẹ wá fojú ara yín wò. Torí Yorùbá bọ̀, wọ́n ní tá a bá gúnyán nínú ewé, tá a ṣe bẹ̀ nínú èpo ẹ̀pà, ẹni tí ó yòó yòó, ẹni tí ò sì ní rí jẹ bẹ́ẹ̀ náà ni kò ní rí jẹ. Tọ́ ẹ jẹ́ máa lọ báyìí. Èmi ni wọ́n mọ̀ wá, èyí ni wọ́n mọ̀ bá o. Ọ̀bẹ ní ìbẹ́sọ̀ àtẹlẹsẹ̀ ní bẹ̀nàwó, ẹni ó bá ní ká mọ́bọ̀ òun là ní dé bá ń lé. Títí ijọ́ mi ọjọ́ rẹ̀ tá a tún máa pàdé ara wa lórí ètò míì àbí ètò yìí gan náà. Ẹ má ṣe tí n ò ní ṣe o. Landmark ló ní kí n sọ fún yín pé ẹ máa bọ̀ ní Queen's Park Estate, Mòwe Ọ̀fadà, 1.5 million, 1.8 million. Ìwọ náà donílẹ̀ nìyẹn. Ó dàbọ̀.